Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV ọdẹ òdùnbí àjírẹ́bí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ kẹsàn-án nínú oṣù kejìlá ọdún 2022. Láṣẹ ọba mi aláwùrábí, àwa la máa rẹ́yìn oṣù yìí, oṣù yìí kò ní rẹ́yìn wá láṣẹ ọba mi aláwùrábí. Ẹni tí ń ṣe ọjọ́ ajé, ajé àfi ilé wa ṣe bùgbé láṣẹ ọba mi aláwùrábí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká tìbí pọlẹbẹ mú ọ̀lẹ̀jẹ̀ láàárọ̀ òní nínú ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná òníjọ tèní, tèní òníjọ tàná, torí a ti kọ́ àwọn ìròyìn yẹn débìbà fún yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ̀ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ètò yìí, lábala lábala ládé ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín láwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì la lọ sí orí pápá láti lọ ṣeré ìdárayá fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàbá dé láti orí pápá, á ṣe bẹ́ẹ̀, á tún fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú kókó orí wọn wá fún yín ní àárọ̀ òní. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ kólókó àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà sì ní atọ́kùn ètò Ojúmọ́ Aláyọ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ jò, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn kókó orí ìròyìn yẹn tá a ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbòyín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọ̀rọ̀ ìkíni kú oríire kò ní wọ́nà dé gbogbo wa. Àmì ní kẹ́sẹ̀kẹ́ gbé ìtọ́ àdúrà mi látàrí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tí wọ́n ṣẹ̀ dìbò yàn gẹ́gẹ́ bí ààrẹ tuntun lórílẹ̀‐èdè Ghana lórúkọ àjọ ECOWAS. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Kí ni ọ̀rọ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ránṣẹ́ sí ààrẹ tuntun yìí? Ẹ bá láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ̀la. Wọ́n ti sọ ọ́ ìdí pàtàkì tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó fi ń ṣe àwọn ọ̀dọ́ lẹ́ṣọ̀ọ́ nínú ìṣèjọba rẹ̀. Ẹ̀ láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, kò ní dọ́là. Wọ́n sọ ọ́ di mímọ̀ pé àwọn alágbàtà epo ni ó ṣeéṣe kí wọ́n máa kó epo rọ̀bì láti ibi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt láìpẹ́ yìí. Báwo ni ọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wá gbọ́ o, ẹ jẹ́jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan ni wọ́n ti ń sọ di mímọ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé a máa lépa yín, a máa finá mọ́ ẹ̀yin tẹ́ jẹ́ kọ̀rọ̀rọ̀ sí ẹ̀dá lórílẹ̀‐èdè Nàìjíríà, àní fún yín láàyè lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan ló sọ bẹ́ẹ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lára àwọn ìròyìn tẹ́ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní náà nìyẹn, kò ní dọ̀la. Ẹ̀jẹ̀ ń tẹ̀síwájú. Oògùn aláàárù kì í gbẹ lèmi gbọ́ o, ó dàbí pé ó ti fẹ́ máa gbẹ lásìkò yìí o, látàrí bí àwọn tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àjọ elétò ìdìbò níbi ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ondo, wọ́n mà ti ń ké gbàjarè. Iṣẹ́ la rí, a kò tí ì rówó. Kí ló mú ọ sọ gbogbo eléyìí? Ẹ láǹfààní, ibo ló ti wọ́ wá gan tí wọ́n fi rówó wọn? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ni kò ní di ọ̀la. Ẹ wá gbọ́, àwọn èèyàn kan ti sọ di mímọ̀ fún àwọn ẹ̀yà kan lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé tí wọ́n bá tẹ̀ fi olórí ẹgbẹ́ IPOB sílẹ̀, Nnamdi Ìyẹn ò túmọ̀ sí wípé àwọn nǹkan kan á ní ìtumọ̀, á ní àyípadà rere nínú ìtàn ìgbésí ayé yín. Àwọn wo ló sọ eléyìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Túnjí Òjó, alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé, òun ló sọ eléyìí pé ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn bí wọ́n ṣe mú ọ̀rọ̀ àṣà àtiṣe àti àwọn ibi ìṣẹ̀ǹbáyé, bí wọ́n ṣe mú lókùnkúndùn fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Níbo ló ti mú lókùnkúndùn? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní ní kò ní dọ̀la. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ọba kan nílẹ̀ Yorùbá ó mà tuntun gbadé tuntun? Ọba wo ni ó tún gbadé tuntun? Kí nípa ọba yìí ní ilẹ̀ Yorùbá? Irúfẹ́ adéwò gan ni wọ́n gbé fún ọba yìí? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ó di ọ̀dọ̀ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá o. Wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìwọ́de kan tí àwọn èèyàn kan fẹ́ gùn lé láti tako alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ọ̀dọ́ ní ilẹ̀ Yorùbá, àwọn ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí o. Ẹ láǹfààní láti mọ ìdí tí wọ́n fẹ́ fi gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí láàárọ̀ òní ni kò ní dọ̀la. Ẹ jẹ́ ń tẹ̀síwájú, ẹ wá gbọ́ eléyìí o. Wọ́n ti sọ di mímọ̀ wípé ọjọ́ wo gan, ìbéèrè ńlá rèé o, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Wọ́n ní ìgbà wo, ọjọ́ wo, ọdún wo ni Yorùbá Nation máa dé? Ìbéèrè ńlá rèé, wọ́n sì fi ìdáhùn sí a. Ọ̀kan lára àwọn ìròyìn tí màá láǹfààní láti mú wá sí etí ìgbọ̀nyín láàárọ̀ òní náà nìyẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọwọ́ bá o, ẹni tí ó jẹ́ afurasí ajínigbé tí ó ṣe bẹ́ẹ̀ tí ó gba mílíọ̀nù 15, ₦15 million gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ lọ́wọ́ èèyàn kan. Ó ti gba owó náà tán o, ó tún ṣe bẹ́ẹ̀, ọwọ́ pálábá rẹ̀ tún ṣẹ́gi. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Lórílẹ̀‐èdè wo, ní ìpínlẹ̀ wo lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣẹlẹ̀? Ẹ̀ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tún wá tẹ̀síwájú. Ọkọ àtìyàwó kan tí wọ́n ṣẹ̀ ṣe ìgbéyàwó, orí mà kó wọn yọ lọ́wọ́ ikú òjijì tí ò bá mú ẹ̀mí wọn lọ ní apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ gan ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Bàbá Ọbásanjọ́, àwọn náà máa tún sọ̀rọ̀, ọ̀rọ̀ kàbìtì, ọ̀rọ̀ gbàǹkangbì òun ni bàbá Ọbásanjọ́ tún sọ láàárọ̀ òní. Ẹ láǹfààní láti gbọ́ ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́. Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn ká lọ ṣe eré ìdárayá nípa ti ìròyìn eré ìdárayá tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín. Bí n bá dé, kí wá dàbàrà bó ṣe kẹrẹ nípa ti àwọn ìròyìn yẹn, ká wá máa gbọ́ ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV. Níbí làwọn ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Ẹ̀yin olólùfẹ́ eléré ìdárayá, àsìkò dé o láti wá gbọ́ ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ibi tá a ti máa ń bẹ̀rẹ̀, ẹsẹ̀ kùkú, grassroots ni mo ti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè tó bá ní ṣe pẹ̀lú ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ mọ̀ wípé òdú ni mímì kì í ṣe àìmọ̀fólókò, àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé mi ó dọ́jà ni. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí Moses Simon ti ṣe sọ nǹkan kan nípa góòlù èyí tí àwọn èèyàn ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti jáwé olúborí pẹ̀lú àmì ayò 1-0. Àṣeyọrí yìí ló jẹ́ àṣeyọrí àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù tí Moses Simon tí ó ń ṣojú fún látìgbà tí wọ́n ti pàdánù ní nǹkan bí oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ní nǹkan bí àná òde yìí ni Moses Simon yìí gbá góòlù kan ṣoṣo wọlé, èyí tí ó fi gé àwọn agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kó tó la ṣọ́ọ̀tì yẹn wọlé. Eléyìí ló wá jẹ́ kí àwọn èèyàn máa wò wípé ah, irú ìdánwò leléyìí, irú góò aláràmàǹdà wo rèé tí Moses Simon ń gbá wọlé? Eléyìí ló jẹ́ kí wọ́n máa jẹ́ lẹ́nu káàkiri níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí. Moses Simon ló ti gbá góòlù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 13 tó ti gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù èyí tí ó ń kojú lásìkò yìí, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ yẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn yẹn láàárọ̀ yìí nípa ti àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Italy níbi ìdíje Italian Serie A. Báwo ló ṣe ń ṣẹlẹ̀ sí lápá ibẹ̀ yẹn? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Juventus àti Bologna ni wọ́n jọ gbá àmì ayò 2-2 níbi ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí ó wáyé níbi ìdíje orílẹ̀-èdè Italy. Eléyìí ló wá jẹ́ kí ikọ̀ agbábọ́ọ̀lù tí Adémọ́lá Lookman, ìyẹn Atalanta, ló jẹ́ kí wọ́n máa léwájú, kí ikọ̀ agbábọ́ọ̀lù Juventus máa tọ̀ wọ́n lẹ́yìn pẹ̀lú àmì 7, 7 point, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Wọn níbi tọ́rọ̀ dédó yìí, ó ti ń dàbí pé ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta wọ́n ti ń rí ọwọ́ mú o nínú ikọ̀ níbi ìdíje Italian Serie A, gẹ́gẹ́ bí ìyẹn ṣe wà sí ní àárọ̀ òní ni mo ní kí n fi tó yín létí. Àròjọ mùsùlùkùn, ẹ wò ó, bàbá dógún ọdún ó bọ̀ wá kọ̀la, bàbá dọ́gbọ̀n oṣù ó ṣe bẹ́ẹ̀ ó ń bọ̀ wá kọ̀la ní ilé koko ní ta gbé. Kò sí bí a ṣe lè rìnrìn àjò tó a ṣe bẹ́ẹ̀ a fi orí fún ilé náà ni. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù àná nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹ rántí Nani, òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti kéde rẹ̀ wípé ẹ wò ó, níbi lolúwa ràn mí lọ́wọ́ dé o, Ebenezer. Lọ́jọ́ àìkú Sunday àná ló ti sọ di mímọ̀ pé lẹ́ni ọdún 38, 38 years old, ni òun ṣe bẹ́ẹ̀ ni òun fẹ́ fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ má gbàgbé, ó bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Sporting CP nígbà tí wọ́n rà á wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lábẹ́ ìṣàkóso akọ́nimọ̀ọ́gbá Sir Alex Ferguson ní ọdún 2007. Lẹ́yìn tó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ní ọdún 2015. Ó ṣe bẹ́ẹ̀ ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà nígbà tí yóò fi darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan tí wọ́n pè ní Estrela Amadora. Eléyìí ló ti wá sọ di mímọ̀ lánàá òde yìí pé èmi Nani o, mi ò ní lè tẹ̀síwájú mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti ṣe àtìlẹ́yìn fún mi àti gbogbo ìgbà tí mo ti lò lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ wò ó dùn jọjọ ní tá bá sọ̀rọ̀ nípa ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mi ní àpapọ̀. Agbábọ́ọ̀lù yìí ó ti gbá góòlù 130, 130 goals, òun ló ti láǹfààní láti gbá wọlé ní gbogbo ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti láǹfààní láti ṣojú níbẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Nani tó ti sọ di mímọ̀ pé òun kò ṣe mọ́ o lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí í ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Kylian Mbappe, ló ti gbé òṣùbà káre fún Lionel Messi wípé agbábọ́ọ̀lù yìí ó jẹ́ agbábọ́ọ̀lù tó yà lára ọ̀tọ̀ lórí pápá. Ó ní ẹ má gbàgbé nígbà wọn ti jọ wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tá bá sọ̀rọ̀ nípa ikọ̀ agbábọ́ọ̀lù PSG, àwọn méjèèjì wọ́n jọ ṣe bẹ́ẹ̀, wọ́n jọ kọ́mọlùbọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù PSG, wọ́n sì jọ gba ohun tí ó ní ṣe pẹ̀lú ife ẹ̀yẹ ti ìdíje líìgì orílẹ̀-èdè France. Nígbà tí Kylian Mbappe ń ṣàpèjúwe Messi, ó ní ẹ wò ó, agbábọ́ọ̀lù yìí òun kọ́ gbogbo ohun tó òun lè kọ́ látara agbábọ́ọ̀lù yìí, ẹni tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or. Ó ní òun dúpẹ́ òun lọ́wọ́ Messi fún gbogbo ohun tí òun kọ́ látara rẹ̀, wípé ó ti ń ṣe ìwúlò fún òun ní àsìkò báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Kylian Mbappe òun ló ń sọ eléyìí nípa ti ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ògo àgbáyé, ìyẹn Lionel Messi. Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Jamie Carragher, ló ti tẹnu mọ́ ọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ má jẹ́ ká fojú di ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea o lásìkò yìí, látàrí ìṣọwọ́ tí wọ́n ṣe ń gbá bọ́ọ̀lù. Ó dàbí pé àwọn náà ti sọ pé àwọn náà wà nílé o, ó ṣeé ṣe kí àwọn náà sọ pé wọ́n fẹ́ gba ìdíje Líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìròyìn yẹn ní àárọ̀ òní. Gàlágà yìí ló wá sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ń pé bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ máa ṣe bẹ́ẹ̀ lọ, torí ó máa ṣe kíni, ó máa ṣe ìrànlọ́wọ́ fún yín, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ fún àwọn oníròyìn lẹ́yìn tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea tí wọ́n jáwé olúborí nígbà tó ní ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham pẹ̀lú àmì ayò 4-3. Ẹ má gbàgbé ní pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn fẹ́ yíwọ́ láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea wọ́n jáwé sóbì, wọ́n sì rí pé àwọn ṣe àṣeyọrí yẹn gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool gangan. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà kí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wọn, ìyẹn Mohamed Salah, yóò máa tọwọ́ bọ ìwé àdéhùn tuntun, gẹ́gẹ́ bí gbogbo àwọn èèyàn ti ṣe ń retí ẹ̀ wípé ìgbà wo lẹ́fẹ́ fẹ́ ṣe rẹ̀ lójú sí? Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín láàárọ̀ yìí wípé Mohamed Salah ní ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti sọ di mímọ̀ wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò tẹ́ pẹpẹ àdéhùn tuntun yìí sí iwájú agbábọ́ọ̀lù yìí, yóò sì ṣe bẹ́ẹ̀ máa tẹ̀síwájú gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Wọ́n wá ní gbogbo ẹ̀ ó dọwọ́ rẹ̀ báyìí, tó bá láǹfààní láti tọwọ́ bọ̀ gègé, tó bá sì láǹfààní láti tọwọ́ bọ̀, á jẹ́ wípé ó dàbí pé ó ti fẹ́ ṣe tán nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool nìyẹn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti àwọn ìròyìn lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan ní àárọ̀ yìí. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wọn ṣe bẹ́ẹ̀ wọ́n wáyé lánàá. Ẹ̀yin ò láǹfààní láti wo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yìí. Ẹ jẹ́ kí n fi léde fún yín nípa ti bí àwọn èsì àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe rí lánàá. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Italy, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Lazio. Venezia 2-2 ni wọ́n gbá pẹ̀lú Como. Empoli wọ́n na Verona pẹ̀lú àmì ayò 4-1. Fiorentina wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Cagliari pẹ̀lú àmì ayò 1-0. Ẹ jẹ́ kí n lọ sórílẹ̀-èdè Spain níbi ìdíje Spanish La Liga. Leganes wọ́n gbélé fọ̀rọ̀ sọ̀wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Sociedad pẹ̀lú àmì ayò 3-0. Athletic Club, ìyẹn Athletic Bilbao, wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Villarreal pẹ̀lú àmì ayò 2-0. Osasuna àti Deportivo Alaves 2-2 ni wọ́n gbá lánàá. Sevilla àti Atletico Madrid, ha, ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó lágbára, ó tóra wọn lánàá, ṣùgbọ́n ìfẹsẹ̀wọnsẹ̀ yìí ó yọrí sí àǹfààní ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid látàrí bí wọ́n ṣe jáwé olúborí pẹ̀lú àmì ayò 4-3. Lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, Ipswich àti ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth wọ́n kojú ara wọn. Bournemouth náà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Leicester City àti Brighton 2-2 ni wọ́n gbá. Fulham àti Arsenal ẹyọ kọ̀ọ̀kan ni wọ́n gbá. Chelsea náà ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham pẹ̀lú àmì ayò 4-3. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó wáyé lópin ọ̀sẹ̀ tó fi mọ́ àná òde yìí ni mo ní kí n sáré kí n ṣe bẹ́ẹ̀ kí n mú wa wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ìròyìn pọ̀nlẹ̀ láàárọ̀ òní o, tèmi náà ti ṣetán láti máa mú wọn wá sí etí ìgbọ̀nyín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ìròyìn wà ńlẹ̀ fún yín, ẹ gbọ́dọ̀ gbọ́ eléyìí. Ìgbà wo ni Yorùbá Nation fẹ́ dé? Ọdún wo, àsìkò wo? Ìbéèrè ńlá rèé tí ìdáhùn rẹ̀ sì wà nínú ìròyìn tẹ́ máa gbọ́ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ọba aládé tí wọ́n ṣe gbé ọ̀pá àṣẹ tuntun fún ní ìpínlẹ̀ kan ní ilẹ̀ Yorùbá, báwo ló ti ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Kí ló kan tí àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá lórí ìwọ́de kan tí àwọn fẹ́ ṣe tako alága elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ wò ó, ẹ gbọ́ gbogbo ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ gbọ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ìkàlẹ̀, mò ń lọ, mò ń bọ̀.
Tó jẹ́ yàjóyàjó ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàbọ̀ padà Sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Gẹ́gẹ́ bí a ti ṣèlérí rẹ̀ fún yín, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn tá a ti kọ́kọ́ mú àwọn kókó orí wọn wá fún yín láàárọ̀ òní, ká tó ṣe kíni, ká tó máa mú wọn wá ní ẹ̀kúnrẹ́rẹ́ láàárọ̀ òní. Abẹ́túṣu désàlẹ̀ kòkò òun ni mò ń gbìyànjú láti sọ fún yín nípa ti àwọn ìròyìn yẹn ní àárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká tó jọ jẹ ìgbádùn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti ṣe fẹ́ máa fún yín ní àwọn ìròyìn yẹn. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní, òun náà ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìkíni kú oríire èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ń ṣe ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi ránṣẹ́ sí ẹni tí wọ́n ṣẹ̀ dìbò yàn ní orílẹ̀‐èdè Ghana. Ẹ má gbàgbé wípé lọ́jọ́ Àbámẹ́ta yìí ní orílẹ̀‐èdè Ghana ni wọ́n ṣe pọ̀pọ̀ ṣìnṣìn ètò ìdìbò èyí tí wọ́n fẹ́ fi yan ẹni tí yóò máa jẹ́ adarí wọn nípa tipò aláṣẹ ní orílẹ̀-èdè Ghana. Ní báyìí, wọ́n ti wá kéde rẹ̀ wípé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ John Dramani Mahama, òun ni ó jáwé olúborí níbi ètò ìdìbò náà gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àná òde yìí. Eléyìí ló wá jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n tún jẹ́ ààrẹ fún àjọ ECOWAS, ni wọ́n fi fi ọ̀rọ̀ ìkíni kú oríire yìí ni wọ́n fi ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Ghana ní pé ẹ wò ó, ẹ kú oríire o, èyí tí ó wọlé tàn yín wá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún gbogbo àwọn ènìyàn tí wọ́n tún jẹ́ ọmọ ẹgbẹ́ ECOWAS wípé àṣeyọrí yìí òun ni yóò wà títí fún ilẹ̀ adúláwọ̀ àti fún ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Ghana, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n fi ọ̀rọ̀ náà léde. Ọ̀rọ̀ yìí òun ló wà nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ nípa ti ìròyìn, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, èyí tí ó fi léde, tí ó sì sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti pe Mahama, ó ti kí kú oríire, wọ́n sì ti ṣe bẹ́ẹ̀, wọ́n pàtẹ́wọ́ púpọ̀ púpọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Ghana látàrí bí wọ́n ṣe fi ẹ̀tọ́ wọn hàn láti rí pé ìṣèjọba àwarawa òun ni wọ́n fẹ́, òun ló sì lè ṣe é fún ìdàgbàsókè ètò ọrọ̀ ajé wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Eléyìí ni wọ́n tún wá fi dá àwọn èèyàn tó ń ṣe ọmọ orílẹ̀-èdè náà lójú wípé ẹ wò ó, lásìkò tí ẹni yìí, àsìkò rẹ̀ ó máa ṣe kí ni, ó máa bá yín lára mu. Ẹyẹ aké bí ẹyẹ, eku aké bí eku, kò ní sí kú ọmọdé, kò ní sí kú àgbà mọ́. Ẹ wò, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó bá wọn yọ̀ ó, ó fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana àti àwọn èèyàn tí wọ́n kópa níbi ètò ìdìbò náà. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ìdí pàtàkì rèé tí iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ṣe ń fi àwọn ọ̀dọ́ sínú ìṣèjọba òde yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, a mọ̀ pàtàkì àwọn ọ̀dọ́ níbi ká ṣe ìpinnu ní orílẹ̀-èdè Nàìjíríà. Kò sì sẹ́ni tó fẹ́ fi ọwọ́ rọ́ ìpinnu àwọn ọ̀dọ́ sẹ́yìn, torí a ti sọ di mímọ̀ ṣáájú wípé àwọn olùkọ́ ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí. Torí ìdí yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń ṣe bẹ́ẹ̀ fa àwọn ọ̀dọ́ mọ́ra nínú ìṣèjọba rẹ̀. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ lórílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun ni ó mẹ́nuba eléyìí tí ó sì fi dá gbogbo àwọn ọ̀dọ́ lójú wípé ẹ wò ó, díẹ̀díẹ̀ báyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu yóò máa fà yín wọlé sínú ìṣèjọba rẹ̀ láti rí pé ẹ̀yin náà ẹ kópa, ẹlẹ́nu, ẹ wà lára àwọn èèyàn tí ń ṣe ìpinnu lórílẹ̀‐èdè Nàìjíríà. Kashim Shettima ó tẹnumọ́ ọ̀rọ̀ yìí ní pé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, mo fẹ́ sọ di mímọ̀ fún ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ní pé ẹ̀yin ọ̀dọ́, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ jí gìrì sọ̀rọ̀ ètò òṣèlú kí àwa náà lè ní ohun tá a lè fi mú yín wọlé sínú ìṣèjọba ti orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ni igbákejì ààrẹ Kashim Shettima ó tọ́ka sí àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọgbọ́n àtinúdá, creative, àti àwọn nǹkan bíi ìbádòwòpọ̀. Ó ní ẹ wò ó, àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà gangan, àwọn ni wọ́n ti ń ṣe dáadáa ní apá abẹ̀yẹn, gẹ́gẹ́ bí a ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n ẹ fẹ́ kà á délẹ̀ dáadáa, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kẹ́yìn náà ṣàǹfààní ìròyìn ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n Ṣe bẹ́ẹ̀ kí n pọ̀ sókè odò kí n lọ pọn mi nípa ti ìròyìn eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn alágbàtà epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn alágbàtà epo yìí ni wọ́n ti sọ di mímọ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, láìpẹ́ láì jìnnà ẹ bẹ̀rẹ̀ sí ní rí wa, a máa kó epo jáde níbi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt, èyí tí a ṣẹ̀ṣẹ̀ àṣeyọrí lórí rẹ̀ nípa ti ìpèsè epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn alágbàtà epo lórílẹ̀-èdè Nàìjíríà, IPMAN, ni wọ́n ti fi àná òde yìí sọ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dé dúró yìí, á bẹ̀rẹ̀ sí ní máa kó epo rọ̀bì níbi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà, NNPC, ni wọ́n ti sọ di mímọ̀ wípé jálá epo 60,000, 60,000 ni wọn yóò máa pèsè ní ojúmọ́ kan fún àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ IPMAN, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Chief Chinedu Ukadike, òun ló sọ di mímọ̀ pé lọ́wọ́lọ́wọ́ báyìí ibùdó ìfọpo náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa pèsè, àwọn yóò máa yànda epo fún àwọn alágbàtà epo láìpẹ́ láì jìnnà. Ó sọ eléyìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan èyí tí wọ́n fẹ́ fi tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó ń wà nílẹ̀ pé ìgbà wo gan-an ni wọ́n fẹ́ máa fún wa lépo láti bí ibùdó ìfọpo tuntun tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá ní ẹ wò ó, eléyìí àtúfẹ́ fi rọ ilé-iṣẹ́ Dangote, a fẹ́ fi rọ̀ wọ́n lọ́rùn ní nípa ti ọ̀nà tí epo yóò fi máa wà ní ìkalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pátápátá wọn ní fún gbogbo ìwà kí epo lè wà nílẹ̀ lọ́pọ̀ yanturu ni àwọn fi ń ṣe gbogbo eléyìí ni wọ́n fi fi ọ̀rọ̀ náà léde. Ẹ wò ó, ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard kí ẹ lọ láǹfààní, kódà ìwé ìròyìn Punch, àwọn náà láǹfààní láti Punch síta ní àárọ̀ òní. Láìpẹ́ láì jìnnà á bẹ̀rẹ̀ sí ní rí epo níbi ibùdó ìfọpo ti ìlú Port Harcourt gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni o. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n mà tuntun ṣe ìlérí alágbára kan fún gbogbo àwọn tí wọ́n fẹ́ dàbí kàńdá inú rẹsì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi ọwọ́ sọ̀yà, ó ṣe ìlérí pé ẹ wò ó, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọn kò dá, bad Nigerians, ni wọ́n yóò fi ojú winá òfin tí wọ́n bá ṣe ségesège ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló pa kí ìkìlọ̀ yìí fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, yálà nílẹ̀ yìí àbí lẹ́yìn odi, wípé ẹnikẹ́ni tó bá rò wípé òun lè dabarú nǹkan lórílẹ̀-èdè Nàìjíríà, tó fẹ́ máa ṣe àwọn ìwà kan tí ò tọ̀nà, bó wà nílẹ̀ yìí àbí lókè òkun, àá rí pé ìdájọ́ òdodo ó jọba ní orí rẹ̀. Ẹni tí ó ṣojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu, òun ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n pè sí ní ìlú Àbújá lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé òpin ọ̀sẹ̀ tí a lò tán yìí. Òun ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi ara jì fún ọ̀rọ̀ ètò ààbò àti láti rí pé orílẹ̀-èdè Nàìjíríà àdúró wámúwámú nípa ti àwọn nǹkan tí à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ mímọ̀ sí iwájú, ẹnikẹ́ni tó bá dàbí wípé òun fẹ́ ya nǹkan, òun fẹ́ yà lárọ̀tọ̀ nípa ti ìwà tí kò tọ̀nà lórílẹ̀-èdè Nàìjíríà, àwọn yóò fi ojú rẹ̀ rí màbo lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ mímọ̀ lórúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní àwọn fẹ́ gbìyànjú láti ṣe gbogbo àwọn eléyìí kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè ṣe kíni, kí wọ́n lè máa sùn pa ojú méjèèjì dé nípa ti ohun tí àwọn ń gbé ṣe lásìkò yìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ sínú ìwé ìròyìn yẹn, ẹ lè láǹfààní láti kà á dílẹ̀ dáadáa. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Èwo ló kan àwọn ọmọ Yorùbá nípa tí à ń ṣe ìwọ́de, a ò ṣe ìwọ́de tako ẹni tí ń ṣe alága ìjọba Alága elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín wípé kí n tó mú ìròyìn tí mo mẹ́nu bà wá yẹn, ìròyìn eléyìí ó wọlé ní yàjóyàjó níbi tí àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ondo. Ẹ má gbàgbé nípa ètò ìdìbò ní ìpínlẹ̀ Ondo ló ti ṣe bẹ́ẹ̀, ló ti wáyé, ló sì ti lọ. Ṣùgbọ́n àwọn èèyàn tí wọ́n kópa níbi ètò ìdìbò yìí ni wọ́n ti ń pariwo, ni wọ́n ti ń ké gbàjarè: iṣẹ́ la ṣe, a kò tí ì rówó, kí ló fà á gangan? Ẹ jẹ́ ká mọ̀ kí ló ń sọ̀bù ní apá ibi tí owó ti ń jáde. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn lásìkò tí wọ́n ṣe ìwọ́de, tí wọ́n sì ké gbàjarè wípé ẹ dákun, ẹ gbà wá, ẹ wò ó, àti fi òògùn wa ṣiṣẹ́, a kò tí ì rówó báyìí. Àwọn òṣìṣẹ́ àfikún tí wọ́n pè ní ad hoc staff, àwọn ni wọ́n kọminú ní pé ẹ wò ó, ó ti tó ọ̀sẹ̀ mélòó kan tí ètò ìdìbò náà ti wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ Ondo, ṣùgbọ́n àlọ́lárí, a kò tí ì rí àbọ̀, kò sí ẹnikẹ́ni nínú wa tí ó ti tẹ́wọ́ gbọ́ owó yìí. Eléyìí ló sì jẹ́ ẹ̀tọ́ wa la fi ń fi ohùn léde ní pé àjọ INEC, ẹ bá wa sọ̀rọ̀, ẹ kọ etí ikún sí wa, ẹ dá wa lóhùn lẹ́yìn tá a ṣiṣẹ́ fún yín tán. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní pé àrọ̀ gómìnà tuntun tí a ṣe dìbò yàn, Lucky Ayédatiwa, àti àwọn èèyàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ ní ìpínlẹ̀ Ondo, ẹ ṣe ohun tó yẹ kẹ́ ẹ ṣe o, torí pé ẹ bá sún wa kan ògiri, tá a bá bojú wẹ̀yìn, kò ní dá o. Àwọn òṣìṣẹ́ tí wọ́n kópa níbi ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ondo, àwọn ni wọ́n ké gbàjarè nípa ti owó tí wọ́n kọ̀ láti sọ fún wọn. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ẹnìkan ti sọ̀rọ̀ lórí ẹnìkan tí wọ́n wà ní àtìmọ́lé, tí wọ́n sọ di mímọ̀ fún wọn wípé bí wọ́n bá yànda rẹ̀, kò ní ṣe pẹ̀lú èròǹgbà yín láti débò, láti dé ibi ipò igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹ̀yà kan tí wọ́n jẹ́ ti Igbo tí wọ́n tún dàbí ológun lórílẹ̀-èdè Amẹ́ríkà tí a mọ̀ sí the American Military Veterans of Igbo Descent, àwọn ni wọ́n ti rọ àwọn apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn gómìnà bẹ̀ ní o, ní pé ẹ wò ó, ẹ tẹra mọ́ ìgbìyànjú yín láti rí i pé ẹ yọ Nnamdi Kanu kúrò nínú ewu tí ó wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, tí wọ́n sì fi dá àwọn gómìnà yìí lójú wípé ìbẹ̀rù yín yìí kò lè jẹ́ kí Nnamdi Kanu bọ́ lọ́wọ́ àwọn tí wọ́n fi sínú ìgbèkùn yìí, àti wípé kò ní ṣe kí ni, kò ní nǹkan ṣe pẹ̀lú èròǹgbà yín pé àtẹ̀yìn náà fẹ́ jẹ́ igbákejì ààrẹ ní ọdún 2027. Bóyá nǹkan tí ẹ̀ ń rò nìyẹn wípé tí Nnamdi Kanu bá bọ́ lọ́wọ́ ewu tó wà lásìkò yìí, ó ṣeé ṣe kí ìpalára dé fún ipò tẹ́ ń lépa ní ọdún 2027. Àwọn aráabí yìí ṣàlàyé fún wọn, wọ́n ní rárá o, ẹ má lọ rò ó, kò lè rí bẹ́ẹ̀. Yíyànda Nnamdi Kanu kò ní nǹkan ṣe pẹ̀lú ìlépa yín láti dé ipò igbákejì aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde àròkọ ọ̀rọ̀ tí ó wáyé láti ọwọ́ ààrẹ wọn, èyí tí wọ́n fi léde wípé ẹ wò ó, bẹ́ẹ̀ ṣe ń tẹsẹ̀ dúró yìí, tẹ́ gbìyànjú lórí ìtúsílẹ̀ Nnamdi Kanu kò tọ́, kò sì tọ̀nà. Ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀ nígbà ẹ̀yin olóṣèlú lápá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣe ohun tó yẹ kẹ́ ṣe, kẹ́ fi Nnamdi Kanu, ẹ jẹ́ kí wọ́n fi Nnamdi Kanu sílẹ̀ kí ó máa lọ láyọ̀ àti àlàáfíà, àti wípé eléyìí kò ní tún ní gbégi dínà ohun tí ẹ̀ ń lépa láti dé ipò igbákejì ààrẹ ní ọdún 2027. Àwọn èèyàn kan ni wọ́n fi ohùn léde fún àwọn gómìnà lápá gúúsù ìlà oòrùn yín pé yíyànda Nnamdi Kanu kò ní ṣe pẹ̀lú ìlépa àwọn ẹ̀yà Ìgbò fún ipò igbákejì ààrẹ ní ọdún 2027. Ní ẹjẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nínú ìwé ìròyìn The Nation, kódà ìwé ìròyìn Vanguard, wọ́n gbé ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń tẹ̀síwájú. Ọmọ Yorùbá kan rèé tó ń sọ̀rọ̀ kan nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Túnjí Òjó ni o, alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé ní orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà. Òun ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, èmi fẹ́ gbé òṣùbà káre ọwọ́ méjì fún èèyàn kan, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látàrí bó ṣe fi ara jìn fún ìdàgbàsókè àṣà àti àwọn ohun ìṣẹ̀ǹbáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Alákòóso yìí ló ṣe àfikún ọ̀rọ̀ yìí wípé ẹ má jẹ́ ká sọ ohun tí ojú wa kò tó, ohun tí ojú wa tó là ń sọ yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ọ̀nà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi mú àtúnṣe bá ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ àṣà àti ìṣe àti ohun tó dàbí ètò ọrọ̀ ajé láti fi ṣe ìdàgbàsókè fún àlàáfíà àti ìṣọ̀kan ní àwọn ẹ̀yà kan lórílẹ̀‐èdè Nàìjíríà kì í ṣe kèrémí o. Túnjí Òjó ló fi eléyìí léde lọ́jọ́ àìkú Sunday àná níbi ayẹyẹ àjọ̀dún kan èyí tí ó wáyé ní ìjọba ìbílẹ̀ Àkókó ní ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ni ó ti fi ọ̀rọ̀ yìí léde fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ká fi ká gbélẹ̀ ká tún ṣà, ẹ rí wípé tètè bọ̀lì kọ́, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ṣe dáadáa nípa ti mímú ìgbòòrò bá àṣà àti ìṣe ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà wọ́n kí gbogbo àwọn èèyàn tí wọ́n lọ bá wọn ṣe ayẹyẹ àjọ̀dún náà ní àná òde yìí ní pé ẹ kú oríire o, àdúpẹ́ ní pé ẹbẹ̀ ṣe fẹ́ ní ìpínlẹ̀ Ondo òun náà ló jẹ́ bó ṣe ń lọ lásìkò yìí látàrí bí Lucky Ayédàtiwa gómìnà tuntun ṣe wà ní ipò gómìnà náà. Wọ́n sì sọ di mímọ̀ pé ó máa ṣe dáadáa. Túnjí Òjó ó gbóríyìn fún Lucky Ayédàtiwa àti ìgbìyànjú rẹ̀ bó ṣe mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ondo. Lákòótán, ẹni tí ń ṣe Túnjí Òjó ó tún mẹ́nu bà ọ̀rọ̀ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní pé ẹ wò ó, ẹ jẹ́ ká gbé fún ààrẹ, wọ́n ti ṣe dáadáa fún wa ní ilẹ̀ Yorùbá nípa ti àṣà àti ìṣe o, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ nínú ìwé ìròyìn Punch, kódà ìwé ìròyìn Vanguard wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ síbi tí wọ́n ti fi ọba tuntun jẹ ní ilẹ̀ Yorùbá, níbi tí wọ́n ti gbé ọ̀pá àṣẹ fún ọba tuntun ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ẹ wò ó, ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Babájídé Sanwó-Olú, ló fi òpin ọ̀sẹ̀ yìí ṣe ohun tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí gómìnà nígbà tí ó gbé ọ̀pá àṣẹ fún ọba Abdulrazak Akànní Musa Oríjèrò ti Igbóoyè Kingdom ní ìjọba ìbílẹ̀ Erédò ní agbègbè Ẹ̀pẹ́, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní ọjọ́ Àbámẹ́ta. Wọ́n ní ọ̀pá àṣẹ yìí ló jẹ́ ohun tó ní ìtumọ̀, ó sì jẹ́ ohun tó ṣe pàtàkì fún ipò ọba yìí ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá gbé fún ọba tuntun yìí láti ọwọ́ ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ oyè jíjẹ ní ìpínlẹ̀ Èkó lásìkò pọ̀pọ̀ ṣinṣin yìí. Ní gómìnà Babájídé Sanwó-Olú nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin ọmọ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ farabalẹ̀, gbogbo ohun tó yẹ kí n ṣe fún yín gẹ́gẹ́ bí ohun ìdàgbàsókè ni màá ṣe káàkiri ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó ní kódà agbègbè Ẹ̀pẹ́ wọn kò ní gbẹ̀yìn nípa ti jíjẹ àwọn ohun mùdùnmúdùn lábẹ́ ìṣèjọba yìí. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, àwọn ọba lọ́ba ní ilẹ̀ Yorùbá wọ́n jẹ́ ohun pàtàkì, wọ́n jẹ́ àwọn èèyàn pàtàkì fún ìlọsíwájú àlàáfíà àti ìṣọ̀kan ní àárín ìlú. Ó wá ṣàpèjúwe wọn gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ olùbásọ̀rọ̀, àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fún ìṣèjọba kan láti ṣe àṣeyọrí. Ẹ wò ó, gómìnà Babájídé Sanwó-Olú ó sọ̀rọ̀, ó ní òun ò ní dẹ́kun àti máa mú ọ̀rọ̀ àwọn ọba lọ́ba, àwọn ènìyàn olórí ìlú, òun ò ní dẹ́kun àti máa mú ọ̀rọ̀ wọn pẹ̀lú ọwọ́ yẹpẹrẹ, òun á máa mú ọ̀rọ̀ wọn lókùnkúndùn ni mò ń gbìyànjú láti sọ fún yín, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nígbà tí ìròyìn yẹn fi ojú léde. Wọ́n kí ọba aládé yìí o, wọ́n kí wọn kú oríire látàrí bí wọ́n ṣe ṣe kí ni.
Bí wọ́n ṣe gbé ọ̀pá àṣẹ tuntun, bí wọ́n ṣe gbé lé wọn lọ́wọ́, gẹ́gẹ́ bí Ọba Àkànní Abdulrasaq Musa ṣe tẹ́wọ́ gba ọ̀pá àṣẹ náà gẹ́gẹ́ bí ọba tuntun ti ìjọba ìbílẹ̀ Erédò ní ìlú Igbó Oyè. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ ní apá abẹ̀yẹn ní ìwé ìròyìn Nigerian Tribune. Òun ni mo ti láǹfààní láti kà á sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ o, àwọn ọmọ Yorùbá tí wọ́n ṣe kíni, tí wọ́n gùn lé ìwọ́de, báwo ni tí wọ́n ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn-ún, bí n bá dé, ohun tó kan àwọn ọmọ Yorùbá àti ọ̀rọ̀ ìwọ́de tó ní ṣe pẹ̀lú alága àjọ INEC, màá yànnà fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ó kù ó kù níbọn ró. Òun ni a fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe lásìkò yìí níbi tá a dé dúró yìí nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan-ò-jọ̀kan èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú mi ìrọ́jọ́ mú solókùn. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọ̀dọ́ kan tí wọ́n pera wọn ní Yorùbá Youth Council ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìwọ́de kan tí àwọn èèyàn kan fẹ́ gbé kalẹ̀ láti tako alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu? Wọ́n ní ìwọ́de yìí ni wọ́n fi ń pè fún yíyọ ẹni yìí kúrò ní ipò gẹ́gẹ́ bí ó ti ṣe fẹ́ wáyé ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá yìí ti ṣe wá dá sí ọ̀rọ̀ náà, wọ́n ní irúfẹ́ ìwọ́de yìí wọ́n fẹ́ fi ṣi àwọn èèyàn lọ́nà ní o, àti pé kò ní ìtumọ̀ lásìkò yìí. Wọ́n fẹ́ fi da àwọn èèyàn kúrò lójú ọ̀nà àlàáfíà àti ìlọsíwájú lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbìmọ̀ náà sọ di mímọ̀ pé ẹ wò ó, àwa gbàgbọ́ nínú ìṣèjọba Yakubu Mahmood gẹ́gẹ́ bí alága fún àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní kì í ṣe ẹni tí ń ṣekúṣẹyẹ, àti wípé àwọn kò kábàámọ̀ látàrí pé ẹni yìí ó dé ipò alága àjọ INEC lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ní ẹ wò ó, gbogbo àwọn èèyàn tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de yìí tí wọ́n ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí arákùnrin yìí, wọ́n fẹ́ fi bà á lórúkọ jẹ́ ni, wọ́n fẹ́ fi da iyẹ̀pẹ̀ sínú gàárì àwọn nǹkan tó ti ń ṣe gẹ́gẹ́ bí àṣeyọrí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ yìí wá sọ di mímọ̀ pé lásìkò yìí, a rọ gbogbo ẹ̀yin àjọ elétò ààbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbé ìwà ojúlalákọ̀ fi ń ṣọ́rí, ẹ gbé wọ, ẹ sokùn ṣòkòtò yín, ẹ jẹ́ kó lè dọ́in-dọ́in láti rí pé àwọn èèyàn tí wọ́n fẹ́ gùn lé ìwọ́de yìí wọn kò rí ṣe láti dàgbàrú ètò àlàáfíà lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n tún wá rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ jẹ́ kí a máa lépa ìṣèjọba tó dára ti ìjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má jẹ́ ká máa ṣe pẹ̀lú ìmọ̀tara ẹni nìkan, ẹ jẹ́ ká ṣe fún àwọn èèyàn tí ń ṣe ọmọ ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde wípé ẹ wò ó, Yakubu Mahmood, àwa gbóríyìn fún o gẹ́gẹ́ bí àwa ọmọ Yorùbá ti ṣe sọ lásìkò yìí wípé ẹ wò ó, gbogbo ohun tó bá gbà la máa fi dúró tì í. Ìwọ́de tí wọ́n fẹ́ ṣe tako yìí kò ní wáyé. Inú ìwé ìròyìn Leadership ni mo ti láǹfààní láti kà Láàárọ̀ òní, àwọn ọmọ Yorùbá o, wọ́n gbégi dínà, wọ́n tako ìwọ́de tí wọ́n fẹ́ ṣe tako ẹni tí ń ṣe alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá gbọ́ ilé yìí gangan. Ìròyìn eléyìí kò ṣeé má gbọ́ ní o. Wọ́n ní ìgbà wo, àsìkò wo ni Yorùbá Nation yóò dé? Ìbéèrè ńlá rèé fún gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ náà kàn ní ilẹ̀ káàárọ̀ òjíire o. Bí Sunday Ìgbòho bá láǹfààní láti máa gbọ́ mi, ẹ jẹ́ kí wọ́n gbọ́ mi o. Bí bàbá Banji Akíntóyè, bí wọ́n bá láǹfààní láti máa gbọ́ mi lásìkò yìí, ẹ jẹ́ kí wọ́n gbọ́ ìròyìn, ẹ bá wa gbé dé ọ̀dọ̀ wọn. Látàrí àwọn èèyàn kan tí wọ́n gbà wípé àwọn jẹ́ Biafra, àwọn ti ṣe ohun tó yẹ kí àwọn ṣe nípa ti gbígba òmìnira tiwọn, nípa ti IPOB, ọ̀pọ̀ ènìyàn ni wọ́n ti wá ń béèrè ìbéèrè yìí pé àwọn aráabí yìí, ó dà pé wọ́n mà ti ṣe àṣeyọrí. Ẹ̀yin Yorùbá Nation, ìgbà wo ni tiyín náà fẹ́ dé? Ìgbà wo ló máa so èso rere? Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, èsì tí a lè fún yín ni wípé ohun tó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Finland yìí, ó jẹ́ ohun tí ó mú ariwo dání tòótọ́, ṣùgbọ́n tí Yorùbá Nation, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ díẹ̀ díẹ̀ ni ó máa wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Àní fi wùrùwùrù ìwà mọ̀dàrú, àní fi ṣe, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ìdáhùn tí àwọn èèyàn kan fi léde fún àwọn ènìyàn tí wọ́n ń béèrè fún ìgbà wo ni Yorùbá Nation yóò dé. Nínú ìdáhùn wọn ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wo àwọn strategy kan, àwọn ìlànà kan ni àwa máa ń tẹ̀lé láti rí pé Yorùbá Nation ó wá sí ìmúṣẹ. Bó bá máa dé báyìí, bí ìyàlẹ́nu ló máa jẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire àti ẹ̀yin tẹ́ ń pariwo pé ìgbà wo ló dé, ó ti pẹ́ tẹ́ ẹ ti ń pariwo Yorùbá Nation. Àwọn Biafra, àwọn IPOB ni wọ́n máa ti ṣàṣeyọrí nípa tiwọn. Ẹ jẹ́ ká mọ̀ ìgbà tẹ́yìn náà yóò ṣe àṣeyọrí. Eléyìí ló jẹ́ kí ìbéèrè náà máa jáde ìgbé ìgbà wo ni Yorùbá Nation yóò dé. Àwọn èèyàn wá ń dá wọn lóhùn, àwọn ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ní ẹ wò ó, mo rọ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pariwo fún Yorùbá Nation yìí, ẹ farabalẹ̀, ojú yín náà ló máa ṣe, kò ní ṣe ẹ̀yìn yín. Nígbà tí Yorùbá Nation bá máa dé tán, ẹ rí wípé lótìtọ́ àti lódodo a kò ṣe ìgbáradì lásán, a ṣe ìgbáradì yìí kí ọjọ́ àṣeyọrí wa kí ó lè dé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ọwa ni ẹ wò ó, gbogbo àwa tá à ń jìjà fún Yorùbá Nation yìí, a pè yín wípé ẹ jẹ́ ká tún jáwé sóbì, ẹ jẹ́ ká parapọ̀ láti rí pé àwa náà ṣe ìlérí, a sì mú ìlérí ṣẹ fún àwọn ọmọ Yorùbá wípé Yorùbá Nation yìí ló máa wáyé. Bí bẹ́ẹ̀ kọ́, àwọn ará bí yìí, ẹ má jẹ́ kí wọ́n rí ọ̀rọ̀ sọ sí wa gẹ́gẹ́ bí a ti ṣe ń pèlò rẹ̀ láti ọjọ́ yìí. Ṣùgbọ́n àwọn Yorùbá yìí sọ di mímọ̀ wípé àwọn gbà á ládùúrà, àwọn sì ní ìrètí wípé Ọlọ́run á bá wọn ṣe, àwọn yóò sì mú Yorùbá Nation, àwọn yóò mú dé ilẹ̀ ìlérí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé àǹfààní ńlá ni àwọn ọmọ Yorùbá yóò jẹ nígbà tí Yorùbá Nation èyí tí ó bá dé. Wọ́n ní ẹ wò ó, èyí táwọn Biafra àti IPOB tí wọ́n ń ṣe, wọ́n ń ṣe tiwọn ni, ẹ jẹ́ kí wọ́n máa ṣe. Àwa ń tiwa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ẹ jẹ́ ká kọjú àfojúsùn wa síbi tí à ń lọ gangan. Ẹ má jẹ́ kí àwọn èèyàn wọ̀nyí kí wọ́n fi ariwo tiwọn kí wọ́n fi dí wa lọ́wọ́ níbi tí à ń lọ. Yorùbá Nation láìpẹ́ láì jìnnà yóò dé. Ìlànà ìgbáradì ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Eléyìí ni ìdáhùn tí wọ́n fún àwọn èèyàn wípé ìgbà wo ni Yorùbá Nation fẹ́ dé, àsìkò wo ni Yorùbá Nation fẹ́ dé, èèyàn ọmọ Yorùbá. Wọ́n ní láìpẹ́ láì jìnnà yóò dé. Inú ìwé ìròyìn Leadership, ìwé ìròyìn The Nation àti ìwé ìròyìn kan tí wọ́n ń pè ní The Boss Newspaper, àwọn ni wọ́n gbé ní àárọ̀ òní. Ẹ ti mọ̀ ìgbà tó máa dé. Yorùbá Nation ni à ń sọ̀rọ̀ rẹ̀. Níbi tẹ̀síwájú, eléyìí ló ní ṣe pẹ̀lú bí ọwọ́ ṣe bá arákùnrin kan tó jẹ́ ajínigbé, tó jíra rẹ̀ gbé, tó jí àwọn èèyàn gbé, ó gba owó lọ́wọ́ wọn. Kí ló fẹ́ fi owó náà ṣe? Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Anambra ni wọ́n ti rí ọwọ́ tó afurasí kan, Òwòpòkò Emmanuel òun lorúkọ arákùnrin yìí, ẹni ọdún 24. Òun ni wọ́n fi ẹ̀sùn kàn pé ó lọ́wọ́ sí ìwà ìdigunjalè.
Jalè àti ìwà ìjínigbé. Wọn ní ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Tochukwu Ikenga, òun ló sọ ilé ìdínímọ̀ nínú àtẹ̀jáde tó fi léde lọ́jọ́ Àbámẹ́ta ní pé arákùnrin yìí ó ti pẹ́ tí wọ́n ti ń dẹ ọdẹ rẹ̀ kí ọwọ́ pálábá rẹ̀ tó ṣẹ́gi. Wọn ní nígbà tí wọn yóò gba ọlọ́run ọwọ́ mú, oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n rí gbà padà lọ́wọ́ rẹ̀, ọkọ̀, àwọn nǹkan tí wọ́n fi ń ṣe ọṣẹ́ wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọn ní wọ́n gba ọkọ̀ yìí lọ́wọ́ ènìyàn kan tí ó wà lójú ọ̀nà Onitsha. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀, èèyàn ní ìgbìyànjú sì ń lọ lọ́wọ́lọ́wọ́ láti rí àwọn ọmọ ẹgbẹ́ arákùnrin yìí, láti rí wọn kó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, nígbà ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ó ti pa á láṣẹ nígbà ẹni táwọn mú yìí kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n jẹ́ kí ó fi mú ká ata òfin. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n sì sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn yóò jáwé sóbì nípa ti ètò ààbò ní àárín ìlú ní ìpínlẹ̀ Anambra. Ẹ wò ó, ọwọ́ bá o, ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolówó. Ajínigbé tó ń gba owó mílíọ̀nù 15 lọ́wọ́ àwọn tó bá jí gbé, ọwọ́ ti bá ní ìpínlẹ̀ Anambra. Ẹ jẹ́ kí n máa fi eléyìí ń ṣe ìlọ fún ti àárọ̀ òní. Ọkọ àtìyàwó kan rèé tí orí kó yọ lọ́wọ́ ikú. Àṣẹ̀ṣẹ̀gbé ìyàwó orí kó yọ lọ́wọ́ ikú. Eléyìí ló ṣẹlẹ̀ nígbà tí wọ́n sọ di mímọ̀ wípé ó kéré tán àwọn èrò ọkọ̀ 16, 16 passengers, tó fi mọ́ àwọn ọkọ àtìyàwó tí wọ́n ṣẹ̀ ṣe ìgbéyàwó ní orí kó yọ lọ́wọ́ ikú lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé, níbi tí ọkọ̀ kan ó ti fi orí korí pẹ̀lú ọkọ̀ tí wọ́n wà nínú rẹ̀ lórí pápá lórí afárá bíríìjì Third Mainland Bridge ní ibì kan tó súnmọ́ Ìlàjẹ́, èyí tó kojú sí ọ̀nà ìyànà Òwòròǹṣòkè ní ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan ó ṣojú mi kò ró tó ṣe sọ di mímọ̀, ó ní ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ yìí òun ló wáyé ní nǹkan bí aago 3 ọ̀sán. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ọkọ̀ méjèèjì yìí ni wọ́n sáré, ni wọ́n ṣe bẹ́ẹ̀, ni wọ́n ṣàkọlù ara wọn. Wọ́n ní lọ́pẹ́lọpẹ́ àwọn àjọ LASTMA àti àwọn èèyàn tí wọ́n jẹ́ aláàánú Samaria ni wọ́n tètè ṣe ìdóòlà ẹ̀mí fún àwọn ará bí yìí. Wọ́n nígbà tí wọ́n yóò máa wò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ní àwọn ọkọ àtìyàwó yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìgbéyàwó ní àìpẹ́ yìí kí wọ́n tó fi ara kó níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ náà. Ṣùgbọ́n a dúpẹ́ o ní pé kò mú ẹ̀mí wọn lọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé wọ́n ti kó wọn lọ sí ibi tó yẹ kí wọ́n kó wọn lọ fún ìtọ́jú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ń ṣe ọ̀gá àgbà fún àjọ LASTMA ní ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Lékan Bákàrè Òkè, ó wá sọ di mímọ̀ pé a gbà á ládùúrà fún wọn wípé kí àwọn aráabí yìí kí ìwòsàn kó dé bá wọn ní kíákíá. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ̀yin ọlọ́kọ̀, ẹ̀yin tẹ̀ ń ṣe àmúlò ojú pópó pẹ̀lú ọkàn yín, ẹ ṣọ́ra, ẹ yé sáré àsápajúdé sọ̀pàkọ́ sẹ́yìn, ó léwu púpọ̀, ẹ̀mí ò láàrọ̀. Eléyìí ni wọ́n fi gbà wọ́n lámọ̀ràn nípa ti ìṣẹ̀lẹ̀ yẹn èyí tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Tọkọ-tìyàwó tí wọ́n ṣẹ̀ ṣe ìgbéyàwó, orí mà kó wọn yọ lọ́wọ́ ikú níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó wáyé. Ẹ̀yin aráalé, ẹ wò ó, wọn ní ká jẹran pẹ́ lẹ́nu òun fọ̀ fún ni ò jẹ́ àgàgà kẹran náà wà lọ jẹ́ ẹran dídín ni yóò máa lọ tìrìntìrìn ní ọ̀nà fún. Ẹ wò ó, èwo lẹ fẹ́ bá wa dá sí láàárọ̀ òní nípa ti àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín? Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lẹ́ni, wọ́n ní àwọn tó bá fẹ́ dabarú ìṣèjọba àwọn yóò finá mọ́ wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ọba aládé tuntun tí wọ́n ṣẹ̀ gbé ọ̀pá àṣẹ fún ní apá ibìkan ní ilẹ̀ Yorùbá ní ìpínlẹ̀ Èkó, kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ṣe fẹ́ kí wọn ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section. Kí lẹ fẹ́ fi ránṣẹ́ sí ọba yìí láti ṣe lásìkò rẹ̀ fún àwa ọmọ Yorùbá? Ẹ jẹ́ kí a mọ̀ lábẹ́ comment section wa. Àwọn ọmọ Yorùbá, àwọn ọ̀dọ́ tí wọ́n ń gbé igi dínà, tí wọ́n ń tako ìwọ́de tí wọ́n fẹ́ fi tako alága ìjọba, alága elétò ìdìbò INEC lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe rí wípé ó yẹ kí wọ́n dá sí àbí kò yẹ kí wọ́n dá sí lásìkò yìí? Bó bá ṣe rí o, èmi ò sọ̀rọ̀ sí yín lẹ́nu o, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa lásìkò yìí. Àwọn tí wọ́n ń bèrè fún ìgbà wo ni Yorùbá Nation fẹ́ dé gangan, ẹ̀yin tí ìdáhùn yẹn tí kò tẹ́ lọ́rùn dáadáa, ẹ̀yin náà ẹ fi.
Ránṣẹ́ sábẹ́ comment section wa ohun tẹ́ bá fẹ́ fi ṣe ìdáhùn fún àwọn èèyàn tí wọ́n ń pè fún Yorùbá Nation. Ìbéèrè ẹ̀yin ọmọ Yorùbá, ìgbà wo ló fẹ́ dé? Ìgbà wo la máa rí gẹ́gẹ́ bí àwọn apá IPOB ti ṣe ń ṣe tiwọn? Ẹ wo, ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ọkọ àtìyàwó torí kó yọ, kílẹ̀ ní fún àwọn ọkọ àtìyàwó yìí? Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́ o lórílẹ̀‐èdè Nàìjíríà. Àdúpẹ́ pé kò mú ẹ̀mí ẹnikẹ́ni lọ. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn ìròyìn tẹ́ máa bá wa fi ìdáhùn yìí ránṣẹ́ sí lábẹ́ comment section wa ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo, ojú ni mímì kì í ṣàìmọ̀ fúnlókò àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wàá mọ̀ kó dọ̀jà ni. Èmi tìyín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́ Fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wò ó, ọdún ayọ̀ la ó ṣe o. Wọn nítorí yín pè mí, wọn nítorí ẹ̀yin náà pè mí láṣọba mi aláwòrán bí. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.